A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, ti ké sí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ibà Gani Adams kí ó bẹ̀rẹ̀ ìjíròrò pẹ̀lú àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti àwọn tí ọ̀rọ̀ kàn láti wá ojútùú sí ìṣòro ààbò ní ilẹ̀ Yorùbá. Nínú àtẹ̀jáde láti ọwọ́ adarí ìròyìn lórí àṣà àti ará ìlú Adémọlá Adéníyì ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Aláàfin ti ní ìgbésẹ̀ yìí wáyé láti fi ṣe àgbékalẹ̀ ètò tí yóò ṣe ààbò láǹfààní, pàápàá jùlọ nípa gbígbé ìgbésẹ̀ oníkíákíá. Ọba ní kì í ṣe wípé ìgbésẹ̀ yìí ṣe pàtàkì nìkan, ó wà lára ìlànà òfin ìjọba àpapọ̀ láti tẹ̀lé gbogbo òfin. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 9 oṣù kínní ọdún 2026 ni àwọn agbébọn ṣe ìkọlù sí àwọn ẹ̀ṣọ́ inú igbó Forest Guard ní Old Oyo National Park, Olùkà, ìjọba ìbílẹ̀ Oríire, láàrin aago 11:30 alẹ́, tí wọ́n sì ṣekú pa àwọn òṣìṣẹ́ Nigerian Park Service márùn-ún sínú ọ́fíìsì wọn. Bákan náà ni ìròyìn jẹ jáde lórí àwọn àgbẹ̀ mẹ́fà tí wọ́n ṣekú pa ní Ìgbòho, ìjọba ìbílẹ̀ Oorelope, nígbà tí ìjínigbé ìyá tó ń tọ́mọ lọ́wọ́ kan àti ọmọ ọwọ́ rẹ̀ ní Ṣúpárè Àjẹgúnlẹ̀, ìjọba ìbílẹ̀ Gúúsù Àkókó ní ìpínlẹ̀ Ondo dá ìpòrúurú ọkàn sílẹ̀ ní àwọn ìlú kan ní agbègbè. Aláàfin wàá rọ àwọn aláṣẹ ní gbogbo ìpele kí wọ́n máa ní àsọyépọ̀ pẹ̀lú àwọn ìlú tí ìkọlù ti ń wáyé láti lè dènà ìjayà, mú ìfọ̀kànbalẹ̀ wà pẹ̀lú àjọṣepọ̀ tó múnádóko. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kò dín ní 20 èrò ọkọ̀ títí kan àwọn akẹ́kọ̀ọ́ tó ń ṣe ìdánwò UTME tí àwọn adàlúrú ajínigbé orí omi pirates jí gbé ní ojúnà omi Calabar ní ọjọ́ Etí. Òṣìṣẹ́ ológun orí omi kan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ bí ó ti ní àwọn agbébọn dènà de ọkọ̀ fẹ́rí tó ń kó èrò bọ̀ láti ìlú Calabar, ìpínlẹ̀ Cross River lọ sí Oron ní ìpínlẹ̀ Akwa Ibom. Ó ní lórí omi ni ìkọlù yìí ti wáyé tí wọ́n sì jí èrò ọkọ̀ gbé lójú ìbọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò tíì lè sọ iye ènìyàn tí wọ́n jí gbé, ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ọ̀pọ̀ èrò ọkọ̀ ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ lọ jókòó ṣe ìdánwò JAMB ní ìpínlẹ̀ Akwa Ibom. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River kò sẹ́ tàbí fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ títí di àsìkò ìkóròyìn yìí jọ. Bí alūkkóró Sunday Etokpa ṣe ní ẹkùn iléeṣẹ́ Akwa Ibom ni ó lẹ́tọ̀ọ́ àti fèsì lórí ìṣẹ̀lẹ̀. Níbi ìṣẹ̀lẹ̀ mìíràn ni àwọn adàlúrú ti jí ọba ìlú Ọláyínká gbé ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ìpínlẹ̀ Kwara. Ọba Salman Ọlátúnjì Àwẹ̀dá ni àwọn agbébọn jí gbé lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta. Àwọn wọ̀nyí ni a gbọ́ wípé wọ́n ti ń béèrè fún 400 mílíọ̀nù náírà, ₦400 million, owó ìdásílẹ̀ ransom kí ọba tó lè gba ìyọ̀ǹda. Àwọn olùgbé tí ọ̀rọ̀ náà ṣojú wọn ní àwọn adàlúrú tí wọ́n lé ní 10 yìí ya wọ inú ilé ọba lóru, fi tipátipá ṣí ilẹ̀kùn, jí ọba gbé pẹ̀lú ẹnìkan nínú ilé. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé inú igbó ni wọ́n kọ́kọ́ darí ọba lọ, ṣùgbọ́n ẹnì kejì ní òun kò lè rìn mọ́ nítorí òun kò wọ bàtà, bí ó ti ní bí wọ́n bá máa pa òun kí wọ́n pa òun. Èyí ló mú kí àwọn adàlúrú so ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀ mọ́ igi tí wọ́n fi tẹ̀síwájú pẹ̀lú ìrìnàjò wọn pẹ̀lú ọba. Alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, Ọ̀gbẹ́ni Abdulrasheed Fẹ́mi Yusuf, ṣe àbẹ̀wò sí ìlú ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta fún ìbánikẹ́dùn, bí ó ti fi dá àwọn olùgbé lójú wípé ìgbìyànjú ti ń lọ lọ́wọ́ láti gba ìyọ̀ǹda ọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Gómìnà àná fún ìpínlẹ̀ Rivers tí ó tún jẹ́ mínísítà àná fún ọkọ̀ ìrìnnà, Rotimi Amaechi, ti kọ àrọwà tí olùdíje du ipò ààrẹ àná Peter Obi ń pa fún un wípé kí ó jọ̀wọ́ èròǹgbà rẹ̀ àti díje du ipò ààrẹ ní ọdún 2027 kí òun lè ní àǹfààní. Ìròyìn jábọ̀ wípé àrọwà yìí wáyé níbi ìpàdé tí ó wáyé lópin ọ̀sẹ̀ ní ìlú Àbújá ní ilé gómìnà àná fún ìpínlẹ̀ Rivers. Amaechi, Obi àti Igbákejì ààrẹ àtijọ́ Atiku Abubakar ti kéde èròǹgbà wọn àti díje níbi ìdìbò ààrẹ ọdún 2027 lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) tí Senator David Mark ń darí. Ọ̀pọ̀ ìgbà ni Obi àti Amaechi ti sọ wípé àwọn kò lè jẹ́ igbákejì fún ẹnikẹ́ni ní ọdún 2027. Àjọ elétò ìdìbò INEC ti fi ọjọ́ ìdìbò abẹ́lé primaries sí àárín ọjọ́ 23 oṣù kẹrin sí 30 oṣù karùn-ún. Gbogbo ẹgbẹ́ òṣèlú ni wọ́n pa láṣẹ fún gẹ́gẹ́ bí ìlànà òfin láti yan olùdíje nípasẹ̀ ìdìbò abẹ́lé tàbí ètò tí wọ́n jọ ṣe àdéhùn lé lórí. Ṣùgbọ́n orísun ìròyìn láti ibi ìpàdé òpin ọ̀sẹ̀ ṣe àfihàn wípé Obi àti gómìnà àná fún ìpínlẹ̀ Imo Achike Udenwa pẹ̀lú Senator Victor Umeh ni wọ́n jọ kọ́wọ̀ọ́-rìn lọ pàrọwà fún Amaechi láti ṣe àtìlẹ́yìn fún èròǹgbà Obi àti gba tíkẹ́ẹ̀tì ìdíje du ipò ààrẹ ẹgbẹ́ ADC. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni Amaechi fi kọ ẹ̀bẹ̀ wọn bí ó ti ní ìpinnu òun àti díje kì í ṣe eré lásán. Gbogbo akitiyan àti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Obi, Udenwa àti Umeh ni ó já sí pàbó títí di àsìkò ìkóròyìnjọ. Bákan náà ni Amaechi náà ò fèsì sí ìpè tàbí àtẹ̀ránṣẹ́. Olóyè kan láàárín ẹgbẹ́ ADC, Olóyè Eze Eze fìdí ẹ̀ múlẹ̀ wípé mínísítà fún ọkọ̀ ìrìnnà àná kò ní juwọ́ sílẹ̀ fún ẹnikẹ́ni nítorí Amaechi ní ìgbàgbọ́ wípé bí òun bá pàdánù ìdìbò abẹ́lé, òun yóò ṣe àtìlẹ́yìn fún ẹní bá jáwé olúborí bí ó ti ń retí àtìlẹ́yìn kan náà bí òun bá jáwé olúborí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Ẹgbẹ́ adàlúrú Boko Haram ti yọ̀ǹda fọ́nrán kan láti fi pe ìjọba àpapọ̀ níjà bí wọ́n bá gbìyànjú àti fi tipátipá ṣe àgbàkalẹ̀ àwọn 416 tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Borno. Bákan náà ni wọ́n ṣe ìkìlọ̀ lórí bí wọn kò bá tẹ̀lé àṣẹ wọn láàárín wákàtí 72 wípé àwọn á kó àwọn wọ̀nyí lọ ibi tí ẹnikẹ́ni kò ti ní gbúròó wọn mọ́. Akọ̀ròyìn tí ó gánní fọ́nrán yìí lówùúrọ̀ òní jábọ̀ wípé ẹgbẹ́ yìí ní àwọn ń retí kí ìjọba wá fi tipátipá kó àwọn wọ̀nyí. Àwọn adàlúrú tí wọ́n wọ aṣọ bíi tológun ṣàlàyé wípé lákọ làwọn wà bí ìbọn, bí ìjọba bá gbìyànjú àti mú lágídí yálà kí wọ́n ṣe ohun tí àwọn fẹ́. Ìròyìn kan tí ó jẹ jáde ní ọjọ́ 10 oṣù kẹrin ṣe àfihàn wípé Borno South Youth Alliance (BOSYA) ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Àwọn náà ní alárinà láàárín ẹgbẹ́ adàlúrú àti àwọn tí wọ́n jí gbé bí Boko Haram ṣe ṣe àfihàn gbogbo àwọn tí wọ́n jí gbé. Ọ̀rọ̀ tí wọ́n sọ lédè Haúsá tí wọ́n túmọ̀ọ rẹ̀ lédè Gẹ̀ẹ́sì lójú ìwòran ni ó túmọ̀ wípé àwọn ní Jama'atu Ahlis Sunna Lidda'awati wal-Jihad lábẹ́ Imam Abu. Àwọn fi ọ̀rọ̀ tuntun yìí ránṣẹ́ sí BOSYA àti ìjọba Nàìjíríà tí àwọn kò dámọ̀ gẹ́gẹ́ bí ìjọba tiwọn. Èyí ni ọ̀rọ̀ àkọ́kọ́ àti ìkẹyìn. Àwọn fún ìjọba ní ọjọ́ 3, bí wọ́n bá kọ̀ bí wọn kò bá gbé ìgbésẹ̀ lẹ́yìn ọjọ́ 3, àwọn á kó àwọn wọ̀nyí níbi tí a ti rí obìnrin àti ọmọdé lọ ibòmíràn. Wọ́n ti ṣe ìpinnu wọn, àwọn náà ti ṣe ìpinnu tàwọn. Àwọn bẹ̀ wọ́n lórúkọ Allah kí wọ́n má kọjá àkókò tí wọ́n fún wọn dà. Ṣùgbọ́n ẹgbẹ́ yìí kò sọ ìbéèrè wọn nínú fọ́nrán. Wọ́n fi kún un wípé kí wọ́n wo àwọn tí wọ́n jí gbé wọ̀nyí dáadáa nítorí wọ́n lè má rí wọn mọ́. Síwájú àkókò yìí ni ẹgbẹ́ yìí ti béèrè fún bílíọ̀nù 5 náírà ní alẹ́ ọjọ́ Àìkú fún ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé. Nígbà tí ó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, ààrẹ Borno South Youth Alliance Samaila Kagamo ní nínú fọ́nrán ni wọ́n ti fi ọ̀rọ̀ wọn ránṣẹ́ bí ó ti ṣe àpèjúwe ìkìlọ̀ àwọn adàlúrú ní "ìkìlọ̀ ìkẹyìn" (final warning). Kagama ní gẹ́gẹ́ bí ìròyìn tí àwọn gbà níbi ìdúnàádúrà ní fọ́nrán yìí ti jẹ jáde láti fi ṣe ìkìlọ̀ sísan bílíọ̀nù 5 náírà kí wọ́n tó lè gba ìyọ̀ǹda obìnrin àti ọmọdé ìlú Ngoshe kalẹ̀ lákàtà àwọn ajínigbé. Ààrẹ BOSYA wá ké sí ìjọba àti ẹlẹ́yinjú-àánú ọmọ Nàìjíríà kí wọ́n gbìyànjú lórí ìyọ̀ǹda àwọn tí wọ́n jí gbé. BOSYA ké sí Ààrẹ Bọ́lá Tinubu, Igbákejì Ààrẹ Kashim Shettima, Gómìnà Babagana Zulum, Àwọn tí ọ̀rọ̀ ká lára, àwọn ẹlẹ́yinjú àánú títí kan Aliko Dangote, Abdul Samad àti àwọn ọlọ́rọ̀ láti ẹkùn àríwá kí wọ́n bá wọn tètè wá gbogbo ọ̀nà àti gba ìyọ̀ǹda àwọn 416 obìnrin àti ọmọdé tí wọ́n wà lákàtà àwọn ajínigbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Adájọ́ Peter Lifu láti ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ti pàṣẹ kí wọ́n yọ̀ǹda ìlúmọ̀ọ́ká onímọ̀ ẹ̀sìn Islam Sheikh Sani Abdulhadi Zaria kúrò ní àkàtà Defence Intelligence Agency (DIA) àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní kíákíá. Onímọ̀ Islam yìí ni wọ́n fi ọwọ́ ṣìnkún òfin mú pẹ̀lú ẹ̀sùn wípé ó ń gbèrò àti gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu. Níbi ìdájọ́ òní ni adájọ́ ti pọn dandan kí DIA àti DSS san mílíọ̀nù 2 náírà ọ̀kọ̀ọ̀kan wọn fún Sheikh látàrí wípé wọ́n tàpá sí òfin ìjọba pẹ̀lú ọ̀nà tí wọ́n gbà fi Sheikh ẹni ọdún 75 75 sí àhámọ́ fún ó lé ní oṣù 2 láì fi ojú rẹ̀ bá ilé-ẹjọ́. Bákan náà ni ilé-ẹjọ́ ní kí DIA àti DSS tọrọ àforíjì lọ́wọ́ Sheikh látàrí bí wọ́n ti tẹ ẹ̀tọ́ rẹ̀ lójú mọ́lẹ̀. Sheikh Sani ni wọ́n fi sí àhámọ́ láì sí àṣẹ ilé-ẹjọ́ lórí ẹ̀sùn wípé ó ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba tako Tinubu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.